Pẹ̀lú nǹkan tẹ̀mí wò ń bí ẹja kan ti wà òkè fẹ́mi o, kẹ́kàn fi dòdò díẹ̀díẹ̀ sí fẹ́mi. Òkú akọ bébí ńkọ́?
Ẹyọ kan wà òkè fún mi náà.
Ok, ẹyọ kan wà òkè fún wọn náà.
Yes.
Ah, ó dà pé ẹyọ kan náà ni mọ́mí sọ ní ẹ̀ẹ̀kan yẹn, so.
Ah, ó tí o. Èló ni ẹyọ kọ̀ọ̀kan?
₦25,000 ní pákéjì ẹja kan.
Ah, wọ́n fún mi ní méjì, wọ́n dẹ̀ bá mi ṣe méjì síbì kan, wọ́n fi ìgbégbé gbogbo ẹ̀sìn máa gbé yẹn lọlé.
Kan fún yín ní méjì lórí ìjókòó ń bí.
Méjì, wàá dẹ̀ tún ṣe méjì.
Wọ́n á dẹ̀ pákéjì àwọn nǹkan míì fún yín pẹ̀lú gbìn ẹgbẹ́ yẹn lọ sílé.
Màá gbé yẹn lọlé.
Ah, ok, my dear, ṣo ti gbọ́ nǹkan tí wọ́n sọ?
Alright sir, pẹ̀lú extra àti mọ́mì.
Màá lè máa rántí pé ọmọ mi gbé mi wá jayé.
Kò sí wàhálà, no problem ma.
Ayé ni máa ṣe kí n tó ṣọ̀run.
Yes ma, no problem.
Ayé yìí dùn. Èmi ò tiẹ̀ lè tijú torí mo ti rí pé ọmọ tó dáa ni ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ibi tójú kòkòrò èèyàn bá dẹ̀ ti so sílé èèyàn ti.
No, ẹ ò lójú kòkòrò, ojú kòkòrò kẹ̀ lọ́dọ̀ ọmọ yín, ohun tí ń bá ní ti yín ni Ọlọ́run má jẹ́.
Ah, kò yé mi àbí? Kò yé mi, tó ń tọ́ mi, tó ń tọ́ mi, tó ń tọ́ mi, ọ̀dọ̀ ọmọ mi ni mo wà. Àrà tó bá wù mí mo lè dá, ohun tó bá wù mí mo lè sọ fọ́mọ mi, èmi tó yẹ pé máa jẹ ayé yìí ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ṣé kán fún yín ní ọmọlúàbí bíi mẹ́ta sí i?
Ah, kọ́ mu wá o, ó bá ti ń gbẹ́ja yẹn bọ̀ kọ́ mu wá. Ah, kí ló dé?
Kán mú wá, oh, ok.
Ọ̀dọ̀ mi ni kùn wà. Tí n bá yó èmi ni mo máa sọ. Ah.
Kán mú méjì sí i, no problem. No, mo like mọ́mì, mọ́mì ò ń tijú ṣe fàájì.
Mi ì tẹ̀lé tijú lọ́dọ̀ ẹ̀ ṣe fàájì. Fàájì wà lára mi, máa ṣe fàájì ara mi.
Ara mi yá.
Ah.